Lọ́bẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹni tọ́lọ̀ ń bá wọlé sí lára fà á, bọ́lọ̀ ń bá wọlé sí yẹn lára, àìfẹ́ ni, ọ̀sẹ́ni tí fẹ́rù ẹ̀ ni. Bọ́lọ̀ ń bá wọlé sí yẹn lára, yóò bù ú nírun. Má kírun mọ́, ó kírun, ó kírun, ẹ̀mí Ọlọ́run ti gbà á. Kọ́dà ò gbọ́dọ̀ gbà àwẹ̀, àtàwẹ̀ rẹ àti gbígbà rẹ̀ mo fún ọ. Bọ́ ọ bá wá wò ṣùṣù, bọ́ ọ bá pààyàn bẹ́yẹn bá rí ọfín, kò sádájọ́, kò sí kóòtù tí wọ́n gbé ọ lọ. Gbogbo ń tọ́ ọba wá jẹ láyé rẹ yóò sì máa bá ọ láàmú. Ara rẹ ó sì máa jọ̀lọ̀. Bó tútù bá mú àwọn Ọlọ́run á ro ooru mọ́nú òtútù tiẹ̀, kò ní wọ́rí ẹ̀. Ńlẹ̀ yìí ń pè ní wèrè.
Jalla jalla.
Àyẹ̀lẹ̀ kankan wọ́n wọṣọ jálajàla.
Allah. Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá na wèrè báyìí, inú rẹ̀ sì máa yóò sì tún máa rẹ́rìn sí ọ kó o fi ìyà jẹra rẹ ni.
Allahu Akbar.
Torí bá ọba lù ú báyìí, ibi tí yún.